Hey, wàhálà wà nú ayé yìí gan o. So tó túmọ̀ sí wípé èèyàn ò tún gbọ́dọ̀ bímọ tàbí ṣe nǹkan rẹ̀ mọ́ nínú ayé yìí, àwọn èèyàn ò rí wí, wọn ó sì rí sọ. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, kí ni Bàbá Ìjẹ̀ṣà jáde lẹ́wọ̀n sí tí wọ́n sì dẹni tí wọ́n kéde wọn gẹ́gẹ́ bí olóríire fún ọmọ tí wọ́n bí? Àwọn àti CEO Lumini tí wọ́n jọ Lumini bímọ fún wọn, CEO Lumini, fashion designer tí ìràwọ̀ rẹ̀ ń tàn gan gidi ni, ológo ọmọ ni. So now ó bímọ fún Bàbá Ìjẹ̀ṣà ń sìn, ó di wàhálà. Now eléyìí tó ṣẹlẹ̀ yìí láráyé bá bẹ̀rẹ̀ sí tún kégbe, wọ́n ń pariwo, ẹ̀yin èèyàn, ẹ fà àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀. Ṣùgbọ́n ṣe rí àwọn nǹkan ní Nàìjíríà, àwọn nǹkan kan wà lẹ́ pé bóyá àmọ́ ni, bóyá sì mọ́ ni tí a ṣe, I don't know. Ọ̀rọ̀ àwọn ọmọ tó wà nù kinní sì wà ń bẹ̀, wọ́n tún ti wà distracted nìyẹn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ ń làwọn aráyé tó ń kégbe kiri lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Now ẹ farabalẹ̀ kọ́kọ́ wò ó gẹ́gẹ́ bí ohun táwọn èèyàn ń sọ lọ́rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Lẹ́yìn náà, nínú fídíò yìí, ẹ wàá rí bí Bàbá Ìjẹ̀ṣà gangan àti CEO Lumini bí wọ́n ṣe ṣe kínní ẹ baby shower tó máa ń ṣe yẹn. Ẹ rí tí Mercy Aigbe, actress Mercy, tí wọ́n wà ń bẹ̀, táwọn náà yẹ wọn sí gbogbo ẹ̀ bẹ́yẹn. Máa fẹ́ kẹ́ farabalẹ̀ wò ó nínú fídíò yìí bí gbogbo ẹ̀ ṣe lọ. Ṣùgbọ́n ẹ fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Portable náà sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ tí Portable náà sọ nínú fídíò yìí. Mo kàn ní sáré mélèé wá fún yín náà ni o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV náà lẹ̀ ń wò. Tóbi Fásùgbà sí ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ farabalẹ̀ wò ó. Wàhálà wà ní Nàìjíríà.
Ewu ọmọ náà.
Akó ewu ọmọ.
Akó ewu ọmọ o. Akó ewu ọmọ o. Lumini. Ẹ ẹ.
Lumi azin wàhálà ìtàlá, mo dẹ̀ lanu.
Jẹ́ panu dé.
Mo dẹ̀ lanu, mi lè pàdé.
Èmi gan ò lè panu dé. Èmi rò bí a content ni.
Sí Wàhálà ìtàlá sórí mo ti gbọ́ kíní yẹn.
Content mo pè é. Akeem tí wọ́n kọ́ sọ.
Akeem ti sọ Ṣé bóyá January àbí year àbí last year, but sórí bó ṣe sọ, èmi wọ̀ pé ara àwọn rumour ni pé ah, Lumini àti Bàbá Ìjẹ̀ṣà bíi tí bò Bóyá náà ẹ̀wọ̀n, bóyá ó lọ kílẹ̀, kò yé mi o.
ní January. Bọ̀dọ́nà bọ́dọ́ tún dóra wọn. Girl yẹn is a very shameless girl.
Ah, she's so disappointing. Ah, I'm so disappointed. Eh?
Eh?
Wàláì tàláì, mi kì í sọ̀rọ̀ ní Twitter. Mo sọ̀rọ̀ lẹ́nìí. Mo sọ̀rọ̀ lẹ́nìí pé ó dẹ̀ lọ́mọ obìnrin, ó lọ́mọ obìnrin o, ọmọ 12 years.
Ló kàn máa fokó Round náà ni, kò ní ṣe kankan. Ló kàn máa fokó round díẹ̀ ni.
Wọ́n tún ṣe baby shower. Wọ́n wá sunkún ẹlẹ́sìn gbogbo wọ́n wá sunkún.
Ó ló máa
Mercy Aigbe náà wà ń bẹ̀. Ẹni ọlá sórí crime scene, gbogbo crime scene ayé náà tí wọ́n bá Mercy Aigbe.
Gbogbo crime scene. Àǹtí ẹ̀.
No, no, wọ́n close náà. Wọ́n àti ẹ̀ close but.
Ẹ but Ẹ̀dọ́ náà, níbo náà ti ń dóra wọn?
No, Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ.
Ṣé bẹ́ẹ̀ ló desperate tó ni? Ọmọ náà wọn lè lọ bí ìgbà tó ti date down. Because Lumini ní visa any country tó lè ti lọ bímọ. Naija lọ bímọ sí.
Bàbá Ìjẹ̀ṣà.
Àní mi lè wo, ṣé o wo fídíò yẹn tán?
Wọ́n kiss, wọ́n kiss. Ó pe ọkọ mi.
Mi ṣé nígbà yẹn ó pè mí lẹ́ẹ̀kan, òun sọ fún mi pé content ní irọ́ ni.
Content mo pè ní.
Ṣé nígbà tí mo kọ́kọ́ rí kíní yẹn tó share pẹ̀lú mi yẹn ní Instagram, mo ní AI ni ọgbọ́n. Mo wá lọ sí page legit Bàbá Ìjẹ̀ṣà or something, mo ní ṣe page máa yìí? Mo tún wá lọ search fún gbogbo Bàbá Ìjẹ̀ṣà mi pé bóyá fake page ni.
Bàbá Ìjẹ̀ṣà náà post ẹ̀, ó ní beautiful wife kìíní kan.
My wife. Ìyẹn sórí nǹkan tó fún mi ní confirmation nígbà tí sí Olúmínì tó comment sí under Ọkọ mi, ayọ̀ mi, ayé mi.
Tó ní ọkọ mi. Ẹ ó ti rí gbogbo gbà yẹn.
Mo ní hàn án.
Ìfẹ́ mi, ọlá mi. Bóyá wọ́n ti ń fẹ́ra wọn kó tó di pé Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n.
So wá lọ kí lẹ́wọ̀n.
Ó wá lọ dúró. Ṣé wọ́n máa ń dòyàn lẹ́wọ̀n ni? Because Bàbá Ìjẹ̀ṣà dé kò ìpọ́dún kan. Mo dẹ̀ rí pé uncle yín náà, Yomi Fábíyì.
Òun náà ti
Ó ti dé ìyá ọlọ́mọ.
Ṣe bó sọ fún mi, òun sọ ẹ content ni. Mo ní content kì í.
A kú ewu ọmọ o.
Goldie tí gan ló.
Wèrè kanu yóò wá máa wá sórí comment section.
Ló
Yóò máa ní ṣe Bàbá Ìjẹ̀ṣà kò ṣe, kò yẹ kó love ni àbí kò nídìí love, torí wèrè nínú yín ló pọ̀ jù. So ní ìsinmi báyìí sìn yìí, kí ni?
Wàláì, men are the price o. Men are the price, because tó bá yẹ kó obìnrin ní irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, wọ́n máa stigmatize obìnrin yẹn tó jẹ́ wípé Àti fọ́kọ gan-an ó máa dìṣòro. Wò ó, ẹni tó tún lọ fẹ́ celebrity. Lumini ti stay in brand there for life because there are some people that wọn ò ní fẹ́ associate ara wọn pẹ̀lú ẹ̀. This is as in ó dẹ̀ ó sì dàbí ó sì dàbí kí n jí lọ́la kọ́ dẹ̀ sọ fún mi pé it's a prank.
Aláwọ̀ èèyàn ní Gbogbo wọn á sunkún jọ baby shower. Bẹ́sẹ̀ àgbẹ̀ náà wà gbẹ́ni sókè.
Àtẹniọlá Àjàó.
Ẹkún orí burúkú wo lẹ́ ń sọ abẹ́ sí èrè ni gbogbo yẹn
Báwọn èèyàn bá ṣe celebrate Lumini tó because ọmọ yẹn
Ìyẹn náà illiterate náà ni, kí ló Kí ló expect?
illiterate náà ni bọ́ ṣùgbọ́n Ọmọ ẹ̀ tó bí yẹn, ọmọ Àǹjọ́lá yẹn, ọmọ yẹn ti pé 12 now, so àwọn èèyàn bá celebrate ẹ̀ pé after 12 years, so ó bímọ mi, because there was a time tó ń post one doctor guy ní bóyá UK tó ń pè yẹn ní ọkọ òun, tó kọ́ epistle fún bọ́bọ́ yẹn lọ́jọ́ yẹn pé ọkọ Ọlọ́run mi mọ̀ pé so bóyá òun àti yẹn ti break up, ó wá lọ fẹ́ Bàbá Ìjẹ̀ṣà, kó fẹ́ odòbodòbò gan, like the young guy tó ṣẹ̀ṣẹ̀ ń come up, kó jẹ́ bóyá younger person ló fẹ́, ó mọ̀ àwọn èèyàn.
Rántí. Àwọn wèrè bí ẹgbẹ́ Bàbá Ìjẹ̀ṣà tẹ́ pé ọmọ ń dó, ọmọ ń fokórin àwọn ọmọ ọlọ́mọ ń dì, àwọn nínú wọn máa dùn jù. Ó lọ wo comment section, àwọn nínú wọn ń dùn jù. Ìkan fẹ́ ń ya ọ̀rẹ́ mi kan jẹ́, ó ní kíni, ṣé kó mọ̀ ní love ni, ṣé kó ṣe kíní kan, ṣé kó kú ni.
Àwọn pedophiles, àwọn yẹn ó ní ambassador wọn. Ah.
Ah.
Anyway, Lumini, jọ Àǹjọlá dọwọ́ rẹ o, ẹ mọ bá wa ṣọ́ ọmọ yẹn o.
Ìtọ́sẹ̀ ìbí ńkọ́? Èwo ni kọ́ mọ bá yín sọ?
Ọkùnrin ni.
Èwo ní kọ́ máa bá yín sọ?
Kọ́ máa bá wa ṣọ́ ọmọ yẹn ni.
Kí ló máa bá yín sọ?
Kó má filẹ̀ lé pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà ni.
Ẹ̀rọ.
Kó mọ́ filẹ̀ lé pẹ̀lú ẹ.
No, yóò tún fọkọ kẹta náà.
Ọmọ
Kò lè náà. Yóò tún lọ sídìí kẹta ìgbà tí ìyẹn náà bá ti ṣe kínní, aláìní sense.
Aláìní sense.
Sense Sense ti sá lọ.
aláìní sense.
Wọn pe ọkọ mi, ọkọ mi, ẹ̀sìn àwọ̀ta.
Ẹ̀sìn
ní gbogbo àwọn.
Ṣẹ̀ka tó ṣẹ̀rí ẹ̀yin mọ́mì yìí, ẹ̀ tún ti gbé ọmọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà. Ìjọ wo ni Ìjẹ̀ṣà dé láti múlé? Ah, Ìjẹ̀ṣà dé láti state wo ìpè 9 months. Ẹ̀ẹ́dìgbọ́mọ fún Jẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀ẹ́dìgbọ́mọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà, ẹ̀yin ará Ìjẹ̀ṣà. Ọmọ Ọ̀ṣun lágbé fún Jẹ̀ṣà. Ẹ̀yin mọ́mì yìí, ẹ̀yin mọ́mì yìí, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ dé látẹ̀wọ̀n kò pé 6 months, ẹ ti gbọ́mọ fún un. Kò sí wàhálà o. Ẹ̀yin tẹ́ máa ń gbọ́mọ ọba fọ́sùn àtọmọ Ìjẹ̀ṣà, tẹ́ gbé ọmọ Ìbàdàn fọ́ ọmọ Ìjẹ̀ṣà, kò sí wàhálà o. Ẹ̀yin fans mi, wọ́n náà ṣe sílẹ̀ làbọ̀ wá bá o. Ṣé Bàbá Ìjẹ̀ṣà ṣáṣe sílẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ni ọmọ yẹn àbí àṣesílẹ̀ ẹlòmíì? Torí ṣé múlẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà tí ó ti mú ọmọ ìyá ẹ̀ ni àbí? Ẹ̀yin fans mi, ẹ gbà mí, ẹ gbà mí o. Obìnrin burú, obìnrin mẹni tó lọ́mọ. Wọ́n ń gbé ọmọ fún ẹni tó lọ́mọ mọ́ tí ó bá ti wà responsible. Ìwọ tó bá yìí lówó lọ́wọ́ tó wà responsible, responsible man ló máa ń gbọ́mọ fún àtẹni tó ní star. Wọ́n fẹ́ fi ń gòkè ní àtẹ̀gùn la máa fi ń mókè. Woman, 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 who get the pikin? Ta ló lọ́mọ? Ta ló lọ́mọ? Ṣẹlẹ́wọ̀n ló lọ́mọ. Yéé! They get belle for ex-convict. Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ah, ẹ̀yin fans mi, sódélé kó tó dó.
Allegedly. When I saw CEO Lumini with Baba Ijesha celebrating their bundle of joy, of course, I knew there was going to be a lot of noise. CEO Lumini, the only thing I want to appeal to you is this. We don't want a situation whereby you will now start acting like you don't know who you got pregnant for. When the problem go start, oh, when problem go start, I don't want to hear that you don't know who you got pregnant for. I don't want you to show like you're shocked that people are dragging you from everywhere. You know who you got pregnant for. That's all. I'm not judging you. I'm not judging you. But I will not want a day to come and you come out on social media disturbing us. We don't want distractions anymore. We don't want anybody to distract us as Nigerians. We want to focus on the country.
And where the country dey go. That is what is more important to us. So any day you cry out and say they want to buy me, ah, one day o, kini kan, wọ́n fẹ́ pa mí o, we don't want to hear that. That where me I go get problem be that. Any day wey you come cry, talk say you be victim, na that day you go get problem with me. You know what you married o. You know who you got pregnant for o. That's all o. A word is enough for the wise, my sister. Don't start looking for who pity you that time. Understand. That is where I stand. Understand your situation and move accordingly. That's all. That's all. We don't want unnecessary drama on social media. We know all the things that has happened in the past. People go come hold us for work. No hold us for work with this Baba Ijesha pikin wey you born o. That's all. That's all. So long as you know what you are doing, you know what you have done, you know what will come after it, we are all fine. Congratulations, enjoy yourself. And this material wey una take sew cloth, toh, Nigerians, we go kukuma burn all this material, make this material finish, make we rest, because this material don dey cause problem too. This spiral material, una don dey turn am to another thing. But congratulations, the cowries are working, the material is beautiful, both of you did it very well, and I was not surprised. I wasn't surprised. I say, ah, ah, is this not CEO Lumini? Na she be this now. Hey, no wonder why. You made a very befitting regalia for the father of your child. Very lovely. Cowries everywhere. Of course, they go drag una well well. So of course, cowries na im be the right cloth wey una suppose wear because of the dragging wey go come later on. Good luck, my dear. Good luck. And we'll keep our eye on how it ends or whatever happens. We will be watching. We will be watching. Ah, allegedly.
This matter shock me normally, ó ń shock me normally o. Kànjí wan kill person, ó ń shock me normally o. Ṣòdélé kò tó dóyà yẹn, ó ń shock me normally o. Àbí na conjugal visiting, ó ń shock me normally o. Ṣé dem dey knack for prison, ó ń shock me normally o. Was he preg lónìí, ó ń shock me normally o. Was the pregnancy lónìí, ó ń shock me normally o. Wọ́n ti lónà ọmọ bá fọ́sùn, ó ń shock me normally o. After mattel na hotel, obìnrin ló mẹ́ni tó lọ́mọ o. Àbí papa release before he was released? Ṣé na after release you release? Àbí you release before you was released? Ṣé na after release?
Baba Ijesha was released from prison on the 14th of November, and his wife don born already. 14th of November to 15th of November, 1 month. 15th of January, 2 months. February, 3 months. March, 4 months. April, 5 months. May, 6 months. June, we never reach halfway, okay, 7 months. Shey na premature na im she born? Abi Baba Bluetooth the belle? This dey worry, you know. E mean say you no fit carry woman go visit some people, because if they sit down here, the woman sit down there, they just Bluetooth the belle give am. And be like say, I no know how medicine dey take work, human gestation, but be like say Baba Ijesha get superpower o. E fit give you belle. So if you see Baba Ijesha, just greet am from far. If you be woman, I no know, I no dey there o, but do they even have conjugal visits in Nigeria? They dey allow am? Una wey don work for prison before, una wey don go prison before, una wey don visit prison before, una wey dey go prison regularly, they dey give una conjugal rights? Abi make we just gree say we get Superman? Hey! Gbolahan. Oloko Bluetooth.
So Lumi and Baba Ijesha, they welcome their son. Lumi, I hear say you get daughter wey dey maybe the same age as the girl wey Baba Ijesha Assault. It is an assault. So Baba Ijesha is a known PDFIO, right? And you have a daughter. What you could give to your daughter was a PDFIO as a, I don't know, a stepfather. And the father you could give to your son, even when you know it's a PDFIO, is a PDFIO father where you give your son. And that says a lot. Okay, this is why I don't respect you people. I think you are trash. You get what I mean? You have no experience, no self-worth, no love for you, no respect for you, right? And all your decisions are trash. You understand what I mean? Yeah. You cannot carry Papa Ijesha come out now and ask him if he has ever raped a woman. You can't do that. You can't ask him if he don't ever beat woman before. You can't do that. If he don't thief before, you can't do that. Because he's a known criminal. He's a known PDFIO, right? And it says lots about you. Yeah. You are so low in your self-esteem that the person you could bag as a single mother is somebody with a rap sheet record of PDFIO. It says a lot. Honestly, it says a lot about you people. I cannot imagine dealing with a man like that. I cannot imagine working with him, let alone making him a father of your son and a stepfather to your daughter. I hope your daughter's father, I know the most deadbeat, the fucking shit, come and take his daughter. Yeah. If I hear in the future that your daughter come out and speak, and it'd be really bad for you. Do you know most women will choose a PDFIO over their children? I have a very beautiful girl. She's extremely beautiful. The mama husband was prick and toto abusing her back there in Nigeria. He was literally enjoying to travel back to Nigeria because of that girl was in Nigeria. She was a minor. It was brutally, brutally doing so many things to her that I cannot repeat in this video. She came abroad, the mama carry and come. She told the mom what the man was doing to her. The mother chose the man over her daughter. The daughter became tired and she left. She called me, told me this. For some crazy reason, the mother was a fan of me. I don't know. She gave me lots of gifts for TikTok. So she can't get in contact with me. She get my number. You know, that time put my number for social media. So she reached out and she was complaining about her man. Say the man run, leave and go come London. They dey, you know, Europe country that side, EU. So say the man run come and run, leave and come UK. As she was talking, I was like, okay. Oh, he left you. Oh, he living with children. Okay. Things was clicking. And she mentioned the daughter's name. Say, hey, pikin tell him, he no believe. He pikin tell him, this one. As he dey talk, come mention the daughter name. Hey, he tell him, oh, now you be the mom. Oh, fuck off. Fuck off. I fucking hate you. Yeah. I told her, okay, cut it off. I cut it off. Never spoke with her anymore because I took the daughter's side quick.
I blocked her immediately. Because you are already a damaged parent. I am a very broken woman. I am a fucking broken woman. And I'm trying my best, and I know I will never raise a broken children. Okay? If you learn history very well, history never repeats itself if you know exactly what history is and what you're doing, and you try to do better. I'm a broken woman. Raising a spoiled children or child is better than raising broken children. Do you understand? You are a broken fucking woman who refused to learn from your brokenness, and you raise a generation, another generation of a broken child, a daughter, who did nothing wrong but to be born by a fucking useless broken mother, right? And you carry that on. And I'm so grateful. She's an absolute to die for girl. She's beautiful. She's amazing, brilliant. She's doing so well for herself now without the fucking mother. I am grateful to her for that. She's amazing. And I know because she was broken by a stupid, useless, broken mother, she know it is bad to be broken. She left the mom and she will not raise a broken child. Do you understand? And I hope your decision don't affect your daughter because you dey look for vein, a dirty vein, a vein we probably don't dey inside so many children. A PDFI don't wake up and become a better person. Okay? You're a fucking piece of shit. And I hope you have the life that you deserve.
Ayé ọpẹ́ yọ. Lómìnì, ilé ayé tilẹ̀ lé kókó. Màmá mi dáadáa, mo fẹ́ kọ́ lọ́rùn ga. Ayé ọpẹ́ máa yọ. Tòkunbọ̀ ọ̀tẹ́ni rere tiwa pẹ̀lú òpèrè tó ti là kọjá láyé. Ó padà já síre fún ẹ. Ó padà já síre. Àwọn ẹ̀kọ́ lọ́rùn gàdàdà. Ó padà já sáyọ̀. Wọ́n bí àtúnṣe mú ẹ lọ́wọ́ dání. Àánú ló mú ẹ ò lọ́wọ́ dání. Sí olúmi ní èmi ṣeré. Bóyá sọ pé ènìyàn ló ṣe bí Ọlọ́run ọba. Wọ́n ní kò lè ṣeé ṣe o. Àwọn wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Bàbá àṣà ìṣe. Wọ́n ní bí ó sí àwọn. Wọ́n ní kò lè ṣeé ṣe o. Àwọn wẹ́rẹ́ wẹ́rẹ́. Ní bàbá ó yẹ kí sókè pé wọ́n ní kò sáàyè lókè. Ó wáyè fún ẹlò. Mami Rẹ́sì, òkòkò wọlé tàwa. Ìyanu lorúkọ rẹ̀. Òkè tálágbára kù. Sómi ẹlẹ́. Tòkunbọ̀ jájọ kí olóore. Òkè tí alágbára kù. Sómi ẹlẹ́. Ọlọ́run àpèkẹ́ ọlá ló tó ṣe yìí. Òun ni wọ́n mọ́ Ọlọ́run tó fàyọ̀ wá dúpẹ́. Lórí òkè tí alágbára kù. Sómi ẹlẹ́. Ọlọ́run ló dá etí títí lórí tó yẹ kó ṣeé ṣe.
Yes. Look at me, the shoe. First, you look first, then you.
Yes, John, I love that.
Orin fá orin gbẹ̀ǹdẹ́kẹ́ ńjọ́ tí mo bá tún lè gbọ́rọ̀ orin ọ̀tẹ̀ lẹ́nu àwọn òpònú eyín sí ọjọ́ yìí ni wọ́n fúnrin ọdẹ fún wọn lẹ́sìsì wọ́n sì mọ ọ̀rọ̀ bí aṣọ àwọn ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ lèmi ń bá wí olówó mòwe rẹ̀ abínú ẹni mọ̀ra rẹ̀ níwèé.
Lọ bí wọ́n ti ń plan wedding kí wàhálà bàbá Ìjẹ̀ṣà ṣó ṣẹlẹ̀. I swear with my living God, mo sọ fún ìpọ́jọ́ ọ̀rọ̀ ò tí ì tó, èyí lọ́jọ́ ọ̀rọ̀ tó. Ẹbí Ìyábọ̀ Òjó pé kí ni bàbá Ìjẹ̀ṣà ṣe fún? Ṣé bàbá Ìjẹ̀ṣà do tó promise ẹ̀ ní wedding ni? Mo sọ fún yín pé Ìyábọ̀ mi ì lè gbá tiẹ̀ tó máa fi kú because ìkà ni Ìyábọ̀ ń gbé ní òkùnkùn tàfà sí mọ́lẹ̀ àwọn èèyàn, but tó máa bọ́ta á pretend pé òun ni best. Ìyábọ̀ wọ́n bí táyù gbogbo ìka inú bá jèrè ẹ̀ àfi tọ́lọ́run ò bá sí.
Ẹ gbọ́ mi ṣá, CEO Lumi àti Bàbá Ìjẹ̀ṣà ń plan wedding lọ́wọ́. Kí ni mo fi ń sọ ilé fún yín? Òun ló fi jẹ́ pé gbà tó mú Bàbá Ìjẹ̀ṣà, CEO Lumi ké, kò rí èèyàn kankan. Ìyábọ̀ Òjó mi sọ pé kò sí, kò ìtòyà mi sọ pé Mercy yẹn gan-an olórí burúkú ni. Wọ́n fẹ́ bà ti CEO Lumi jẹ́ àti ti Bàbá Ìjẹ̀ṣà ni. CEO Lumi wá sọ fún Bàbá Ìjẹ̀ṣà, ó ní ní òrèkóòrè mo ní fi ẹ́ sílẹ̀. Ẹni tó ti ń fẹ́ra, ẹ̀yin olórí burúkú ọmọ tẹ́ kí ń bọ́kùnrin jìyà, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Ìtorí gbogbo yín sọ pé ó ń fẹ́ ex-convict. Kí Bàbá Ìjẹ̀ṣà tó di kó tó lọ sẹ́wọ̀n lọ ti ń fẹ́ra. Ẹ gbọ́ mi ṣá, ẹni tó fẹ́ ṣe wedding ni, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Ẹ sọ fún mi, ṣe fẹ́ jẹ́ kó fi sílẹ̀ ni? Because èmi ò lè ṣerú ẹ̀. Kó sọ pọ́kọ mi yẹn òun ló ṣẹ̀jù láyé yìí, mo máa dúró tì í for better for worse ni. Mo sọ fún yín pé ìkúnlẹ̀ márùn-ún ni girl yìí ní. Bọ́dẹ̀ ṣe mú bọ̀bọ̀ yìí, ẹ lọ bí everybody. CEO Lumi tried her best, but àwọn Ìyábọ̀ ń jẹ́ kó yé pé Bàbá Ìjẹ̀ṣà ò ní bọ́m̀bẹ̀sẹ̀. Òun ló mú Ìyábọ̀ tó sọ pé tó bá fi ẹ́ sílẹ̀ máa ta lé mi. Ẹ pè Ìyábọ̀ kó bọ́ta kó wá dá mi. Ẹ̀yin ìkà, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àdàbí àdá. Ṣe rántí? Ó ní tó bá fi ẹ́ sílẹ̀, CEO Lumi ló ń rí fàṣì ńgbà yẹn, because ó mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ò léèyàn àfi CEO Lumi, but wọn ò lè sọ̀rọ̀ tán fún yín. Wọ́n mọ̀ pé tó bá sọ̀rọ̀ CEO Lumi ńgbà yẹn, gbogbo yín ẹ̀ tètè fura pé ìtorí jealousy ló ṣe ṣe nǹkan tó ṣe. Ẹ gbọ́ mi ṣá, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti bọ̀bọ́ yẹn mọ́lé. CEO Lumi dẹ̀ ń lọ wò ó, ó ń lọ wò ó. Now mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé gbogbo yín. Mo rí tí gbogbo yín sọ pé oyún yẹn ò pé oṣù. Gbogbo yín mọ Nàìjíríà náà. Mo sọ fún yín pé ní prison Nàìjíríà, ẹ gbọ́ mi ṣá, tó bá ṣe lówó tó ló máa ṣe gbádùn prison Nàìjíríà. Tó bá ṣe lówó tó, ẹ rí pé Mommy of London, Mommy of Lagos, Bobrisky, ṣe rántí pé ìgbà tó ń mú wọn náà lọ fi síbì kan? Bó bá ṣe lówó tó, because mo rántí pé bàtà ń ṣe justice for Mohbad, tó mú àwọn kan tó ń support bàbá, wọ́n máa ń ní ká fún wọn lówó because wọ́n fẹ́ separate cell, wọ́n fẹ́ lo phone, wọ́n fẹ́ gbàlejò. Ṣé ń gbọ́ mi ṣá? So tí n bá wá ń rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Nàìjíríà tẹ́ ẹ sọ pé báwo lóyún yẹn ṣe pé eight, ó máa pè, because gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà ní prison, CEO Lumi ló ń wò ó. Wọ́n dẹ̀ gba separate place fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹbí àwọn tọ́jọ́ wà ní prison, bí àgbà tó kọ́kọ́ mú Bàbá Ìjẹ̀ṣà lọ́tì mọ́lé tí gbogbo èèyàn rí, ìgbà tó yá wọ́n fi sí special place. CEO Lumi lówó lọ́wọ́, ó ń sọ owó tó fi wà ní proper place. So inú ilé tó ti lọ́wọ́ yẹn, agbóúnjẹ lọ fún. Ẹ rí pé gbà tí Bàbá Ìjẹ̀ṣà bọ́ta, ẹ rí pé kò rù ni. Ṣé gbogbo yín rántí pé ẹ sọ pé ìṣe ni Bàbá Ìjẹ̀ṣà fine sí? Ṣé rántí? Èmi ò fẹ́ tètè sọ̀rọ̀ ńgbà yẹn ni. Ojú làgbà máa ń wò, àgbà ò kì í yánu. Ṣé gbogbo yín rántí? Wọ́n máa ń sanwó fún kinní yẹn ni. Bó bá ṣe lówó tó ni, tó bá ní o fẹ́ VIP, tó bá ti lówó, wá fún ẹ. So gbogbo ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n, CEO Lumi, tẹ́ bá rántí pé mo sọ nígbà tí mo sọ pé CEO Lumi ti bímọ, gbogbo ibẹ̀ yẹn lọ ti ń dóra wọn. So oyún yẹn pé pa. Gbogbo yẹn tẹ̀ sọ pé báwo ni oyún yẹn ò pé. Portable, àní kò ní dáa fún ẹ, olórí burúkú, àti ìwọ àtàwọn ọmọ tó ń gbẹ́jọ́ yẹn tó dàbí bandit children. Portable, ìwọ sọ pé ọmọ ò pé, wọ́n gbọ́mọ àlè wá fún Bàbá Ìjẹ̀ṣà. Olórí burúkú ẹ, ṣé àwọn ọmọ tí wọ́n bí yẹn wẹ̀ ṣá wọ́n jọ ẹ ná? Gbogbo yín jọjọ bandit ni. Ìwọ ń bú bàbá olọ́mọ tó bí òpè tí ò bá ń ṣe, tí ò bá ń ṣọlámídé bàtà sí mẹkáníìkì ló máa ṣe fún CEO Lumi olóṣì. So ìwọ mo fẹ́ bọ́ àwọn ọmọ ọlọ́mọ, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ gbọ́ mi ṣá. So kí ni mo fẹ́ sọ? Bí Bàbá Ìjẹ̀ṣà bó ṣe fún CEO Lumi lóyún nìyẹn. CEO Lumi was there during thick and thin. Àní mò ń bí yín sẹ́, mo ní wọ́n fẹ́ ṣe wedding kí Bàbá Ìjẹ̀ṣà tó lọ sí prison. Ṣé tó bá jẹ́wọ́, wàá sọ pé torí wọ́n ti mú Fẹ́ fi sílẹ̀. Ẹ gbọ́ mi ṣá, ẹ bá mi tún dìyàn. Now, kí ni gbogbo yín fẹ́ jẹ́ kí sí Olùmí ṣe? Ẹni ó tún wá ní confidence, ẹni ó tún showcase ẹ. Ẹ ní ṣoríire gbogbo ẹ̀yin tẹ́ sọ yẹn. Ẹ̀yin tẹ́ ní confidence tọkọ yín ò lọ prison. Ọmọ màlá ń rí lọ́wọ́ olórí burúkú yín. Ọmọ màlá ń rí lọ́wọ́ olórí burúkú yín. Ẹ máa fi bàbá àwọn ọmọ yín wọ̀n. A máa rí bàbá àwọn tó fún yín lóyún. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ ló ní confidence ó fi wọ̀n. Gbogbo yín tẹ̀ ń wó mi lẹ́ni, mo béèrè fún kankan fún just one minute. Ẹ bá mi ṣe àdúrà fún sí Olùmí. Ẹ bá mi ṣe àdúrà fún irú obìnrin bíi sí Olùmí ṣọ̀wọ́n. Mo wá rí tí gbogbo yín sọ pé àwọn pick me, pick me, abẹ́ iṣẹ́ eré ni. Obìnrin wo lówó lóhùn kó má sí ilé ọkọ? Ẹ gbàgbé ẹ, wọ́n máa dóyin dóyin, ó máa wùn yín kẹyìn lọ́kọ. Obìnrin mélòó lóhùn kó má sí ilé ọkọ? Ẹ̀yin olórí burúkú, ẹ wá ní kàkà bẹ́ẹ̀ ẹ fẹ́ Tinubu. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ń fa account sílẹ̀ fún bandit, kí lẹ fi Bàbá Ìjẹ̀ṣà gan better yín? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ń fún bandit l'account number, no, kí lẹ fi yàtọ̀? Ẹ̀yin gan olórí burúkú nìyí. Ẹ̀yin aṣíèrè tẹ́ ń celebrate Ṣíkẹ́. Kí ni Ṣíkẹ́ fi yàtọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà? Ẹ sọ fún mi. Ṣíkẹ́ tó ń dóyàwó níyàwó, Ṣíkẹ́ tó ń pọmọ lẹ́kúnjayé, Ṣíkẹ́ tó ń fi ìkorò sínú relationship àwọn èèyàn, Ṣíkẹ́ tó ń darí ìgbéyàwó rú, kò ní yẹ yín. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin selective bastards, ẹ̀yin tẹ́ ń celebrate Ṣíkẹ́ tó ń da ìyà, tó lọ ń dóyàwó níyàwó, ọmọ kékeré, ọmọ tí ò tí ì pé 30, tó lọ ń gàbálé ìyàwó níyàwó. Ẹ̀yin olórí burúkú ilẹ̀ ń celebrate.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára, gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálà ni èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.